Ń bọ̀ máa gbójú sókè lẹ́yìn bí ìṣẹ́jú àyà bíi 5. Mo ní báwo ló ṣe mọ̀? Mo ní báwo mo ṣe mọ̀? Báwo ni call ẹ ṣe wọlé lásìkò tí mo wà ń bí? Ọlọ́run ayé àtijọ́ ní pẹ́ kó tó mú yàn. Mo yìí sọ̀rọ̀ tán nìyẹn. Mo ní ìwọ ní kí n má máa múra bákan. Ó dẹ̀ ní ẹ̀tọ́. Ó dẹ̀ ń tẹ̀lé ẹni tó múra bẹ́ẹ̀. Ó ní má máa múra bẹ́ẹ̀. Kí ni ìdí tó fi gbà mí láyè láti máa múra bẹ́ẹ̀ tó bá yẹ pé ohun tó fẹ́ máa wò nìyẹn? Mo bá dìde, mo ní kó wo wájú. Kó tóbi jù, kó kéré jù. Mo ní kó wo ẹ̀yìn náà. Sórí, kó tóbi jù, kó kéré jù. Ọlọ́run fún ẹ ní ohun tó fẹ́. Èyí tó wá ń tẹ̀lé yìí náà, mo ní báwo ni iwájú ẹ ṣe ju tèmi lọ, kó máa jù lọ. Eyín ẹ̀gàn tó tèmi. Bọ́kọ mi ṣe ń wò rè. Mo ní ṣé wá rí? Ohun tó máa parí ọ̀rọ̀ yẹn ni pé bó ṣe ní kí n má máa múra yẹn, mo fẹ́ máa múra bẹ́ẹ̀ ń sìn. Àsìkò tí mo dẹ̀ ń sọ̀rọ̀, inú ti ń bí mi. Bọ́lọ́run kọ̀ tẹ̀ ṣe gbogbo ẹ̀ tó gbogbo ẹ̀ ṣe rìn papọ̀ yẹn. Ah! Ọkọ mi ò lè sọ anything, ó kọ́kọ́ dìde. Nígbà ó dìde, ó lọ sórí dining, ó tún kúrò ńbẹ̀. Ó lọ sí yàrá àwọn ọmọ, kò mọ ohun tó ń wá. Gbogbo àsìkò yẹn, èmi náà ti bọ́ sílẹ̀kùn, mo ti ṣílẹ̀kùn ẹnu ọ̀nà, mo ti bọ́ sí fàràǹdà wá wípé mo ń bọ̀ ta, bó ti ṣe wá bá mi nìyẹn pé jọ̀ọ́ má lọ. Kẹ́ lè mọ ibi tọkùnrin kò ṣàfẹ́, kò fẹ́ kí n ṣe gbogbo pàlàpọ̀lọ̀ yẹn lọ síta pé mo rìn pípé. Ah! Èmi náà kúkú lè bọ́ ta bẹ́ẹ̀. Ọmọ tó kọ́ lé eré tó gbẹ̀kọ́ lèmi náà. Kí láǹfààní ìyàwó ilé tó ń fa ara ṣe pàlàpàlà ń tà? Mo ṣe ní, wàá fi mí lẹ̀ o. Fi mí lẹ̀, jẹ́ n bọ́ síta o. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Ah ah, kí ló dé? Ah, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí nìyẹn. Ẹ má bínú. Ẹ ọmọ yẹn, mo mọ̀ pé mo tẹ̀ ti rí pé òun comment ní Facebook. Kẹ́ mọ̀ pé ọkùnrin lè parọ́ kú. Ẹ ọmọ yẹn, ẹ ó kọ̀ nǹkan ló tẹ̀ toast òun, òun tẹ̀ mọ́ rí, ó kọ̀ tẹ̀ bá òun, ó kọ̀ tẹ̀ ṣáà wá síbi iṣẹ́ ńjọ́ kan, òun wá rí ẹnìkan, ó ṣáà ṣe sóhun, òun ṣáà mọ̀ bóun náà ṣe lọ fọ́ ṣá pé bá ní ẹ ṣáà dẹ̀ ti fi pàdé síbì kan láti meet lọ́la. Ó confirm ẹ̀ kí bẹ́ẹ̀ ni. Ah, mo láyé mi o, ayé mi o. Mo ní ṣé o mọ̀ wípé arábìnrin mọ adúrú ọkùnrin tó máa fún ní appointment ní ọjọ́ mi bíi tiẹ̀? Tó bá yá, wọn á ní ọkọ ilé kó àrùn wálé fún ìyàwó ilé ẹ̀. Èmi tí mo di ara mi mú, tí mo fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tí mo fi ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ ń gbé, ó fẹ́ ba ayé mi jẹ́, ó fẹ́ kí n ní àrùn kò gbóògùn tàbí àwọn àrùn míì tó so mọ́. Kí ni kókó? Kí ìyàwó paramọ́, tọkọ ò bá paramọ́, ayé ìyàwó yẹn náà ti bàjẹ́. Torí ohun tó bá bá ojú máa bá imú. Mo ní irọ́ ló ń pa o. O ò tí ì jẹ́wọ́, ṣùgbọ́n mi fẹ́ sọ fún pé mo wo Facebook page ẹ̀, mi fẹ́ kó mọ̀ yẹn. Torí kẹ́ni tó jàre mi má padà jẹ̀bi. Ṣùgbọ́n mo jẹ́ kó fi kò lójú pé irọ́ ló ń pa, eléyìí tó sọ irọ́ ló ń pa. Nígbà tó wá rí pé mi ò ṣáà, ọ̀rọ̀ yẹn mi ò gbọ́, mi ò gbà. Ibi tó ní kí n má lọ yẹn lóòótọ́ mi ò lọ, ṣé mọ̀ pé àwọn nǹkan kan wà náà tí ń ṣàdámọ̀ tèmi náà tí mi lè ṣe. Mo ṣe padà sínú ilé nìyẹn, mo wá tilẹ̀kùn yàrá lẹ́yìn. Ó kan ilẹ̀kùn títí títí, ó lọ ká àwọn ọmọ mi pé ká àwọn ọmọ mi wá kan ilẹ̀kùn. Làwọn náà máa ṣe, "Mummy, ẹ ṣílẹ̀kùn, mummy, ẹ ṣílẹ̀kùn." Bá sọ fún àwọn ọmọ mi ní, "Àyàn ọkọ mi, ẹ má bínú, mò ń bọ̀. Mo sáré ṣe nǹkan kan ní tí n bá yẹ ti ṣe tán máa ṣílẹ̀kùn." Nígbà táwọn ọmọ dúró díẹ̀ tán ní kí mi ṣílẹ̀kùn, wọ́n yá padà sí yàrá tí wọ́n lọ wo cartoon wọn lọ. Apá tòun náà bá jábọ́, bẹ́ẹ̀ ló ń fi message ránṣẹ́ sí mi. Òun wà ní parlour, èmi wà ní yàrá, ló fi oríṣiríṣi message ránṣẹ́ sí mi, ló ṣà ń bẹ̀ mí kí n má bínú. Èmi náà wá ń dá padà fún pé ó fẹ́ pa mí ni. Tó bá yẹ pé ó fẹ́ pa mí ni, o ò ní wò mí báyìí. Ohun tó fẹ́ tí mò ń ṣe, tó tún ń sáré tẹ̀lé ọmọbìnrin tó jẹ́ pé o lè rí àìsàn kó lára wọn tó máa dẹ̀ padà wá kó bá mi. Ibi tó wá burú dé, irú yín náà lẹ máa sọ wípé àbí ìyàwó yín ni. Ẹ ní mọ̀ ìgbà tẹ́ ẹ̀ ń ṣe chochochocho káàkiri. Ah, kí ni ẹ ṣáà dùn mí, mi ò bá rẹ́rìn-ín, mo padà ṣílẹ̀kùn yẹn, mo dá àwọn ọmọ mi lóhùn, oníkálukú lọ sùn. Alẹ́ ọjọ́ yẹn, sùn láyé ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ṣe. Ní ọjọ́ kejì mọ́, n bá tún wọ aṣọ kan. Aṣọ yẹn, suit ni, ṣùgbọ́n ṣòkòtò ni. Ó dẹ̀ ní bọ́ yẹn ṣe suit yẹn tó. Ó rẹwà gan, ó dúró rẹ́gírẹ́gí lára. Mo expect kó sọ pé kí n má wọ̀. Tó bá ní má wọ̀, mi ní wọ̀. Torí ìyá mi ò kọ́ mi pé kí n má gbọ́ràn sọ̀kọ lẹ́nu. Ṣùgbọ́n ìtìjú ò lè ní kó sọ fún mi pé kí n má wọ̀. Tí mo jáde báyìí, òun náà dẹ̀ ti ń lọ ibi iṣẹ́. Mi ì tẹ̀ ní mo fẹ́ wọ mọ́tò ẹ̀, mo lè ní kí n má wọlé, mi ì dẹ̀ fẹ́ kó ṣe nǹkan tó yẹ kó máa dùn mí. Òun ló tún wá ní kí n jọ jẹ́ kí n gbé ẹ síwájú, mo ní kó má worry. Ah! Ó ká lára! Jẹ́ kí n gbé ẹ síwájú, mo ní kó má worry. Kò pẹ́ lẹ́yìn
Bí gate man wa ṣe ń ṣílẹ̀kùn báyìí ní Uber tí mo order fún bá dé.
Mo bá sọ fún pé ó dàbọ̀, mo bá bọ́ sínú Uber. Uber ò tí ì rìn sí ìṣẹ́jú 5 lọ́kọ mi ti pè mí. Jọ̀ọ́ now, jọ̀ọ́ now. Ẹ mo ní kí n gbé ọ, jẹ́ kí n gbé ẹ. Mo ní ṣé mo ṣe yẹn ò dá mi ìṣàbọ̀ ẹ̀. Mo kọ̀ tí ẹ kò fẹ́ kó jẹ́ kí n wà, fi mí sílẹ̀ for now. Jẹ́ kí orí mi ṣiṣẹ́. Láti bí ọdún bíi mélòó kan tá a ti ṣègbéyàwó, mi ì rí irú messages bẹ́ẹ̀ látọ̀dọ̀ ọkọ mi. Torí nǹkan tó máa rò lọ́kàn náà ni pé, ah, obìnrin tí mo mọ̀ kí mo fẹ́ ṣe nǹkan báyìí. Òun náà lè tí máa fi máa ṣe tiẹ̀ kí n ṣe tèmi kókó jábélé. Kálukú ló ṣe tiẹ̀ bíi do me and do you, God no go vex táwọn aláṣà máa ń sọ.
Mo sure pé nǹkan tó máa rìn lórí ẹ̀ nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi message. Ah, iṣu ni o. Ó ṣàmọ̀ pé ọkùnrin tó páyà Ọlọ́run ni mí, mi ń ṣe irú nǹkan báyìí. Ó sọ oríṣiríṣiríṣi, mi reply ẹ̀ báyìí. Ṣùgbọ́n nínú ọkàn mi, mo ń bẹ Ọlọ́run pé kó lọ́n jọ, kó má jẹ́ kó tọ arábìnrin yìí lọ. Torí ẹ̀rù àìsàn ń bà mí. Nígbà mo délé lọ́jọ́ yẹn, mo tún ya boutique kan, mo tún ra aṣọ kan tó tún lé kínkà. Torí tèmi gan tètè dé láti ibi iṣẹ́. Ṣé mo pé aago 5 ní lady yẹn pè níjọ́ kejì láti lè jẹ́ kí n mọ̀ pé lásẹ̀ o, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Aago 4 ló ti délé. Ṣáàdé, mo bá rò lọ́kàn mi pé àmọ́ bí o tẹ̀ ti lọ ṣé gan ti change times aago 2. Mi ò wá fẹ́ trust ẹ mọ́. Ṣùgbọ́n mo ṣáà ń gbìyànjú, mo ń gbìyànjú. Ó bẹ̀ mí títí, títí, títí. Ó ṣáà bẹ̀ mí, ó gbìyànjú. Tòun ti bẹ́ẹ̀ náà, mi ì fi ẹ̀tọ́ ẹ̀ dùn ún. Ó ní ó yá, mo fún un dáadáa gẹ́gẹ́ bí ìyàwó ṣe gbọ́dọ̀ fún ọkọ ẹ̀. Mo dẹ̀ sọ fún un, mo ní ìwọ náà mọ̀, torí tiẹ̀, mi ò ń yọ̀lẹ tó bá ti jí pé ó yá ti iṣẹ́ tibí ti yá. Láti lè sọ pé kóbìnrin pójú òṣùwọ̀n ohun tó fẹ́, ó wá fẹ́ bà tèmi jẹ́. Báyìí o, ọjọ́ kejì lẹ́yìn tí pé lọ́kọláya dé, mo ṣẹ̀tọ́ bí ẹ kí n ṣẹ̀tọ́ yẹn, bá ti fún lóúnjẹ tẹ́lẹ̀ tó bá ń jẹun, máa gist. Mo kàn fílẹ̀ ni mo lọ ń tẹ fóònù, bẹ́ẹ̀ ni mo ń smile sí fóònù, bá ti tẹ fóònù, a máa smile, a máa rẹ́rìn-ín, yóò kí mo ń bẹ́ẹ̀ nìkan chat. Ah! Odindi ọ̀sẹ̀ 2 kò gbádùn ara ẹ̀, mi ìbá ṣeré, mi ìbá rẹ́rìn-ín, bó ṣe pé ẹ̀gbọ́n mi ọkùnrin ní Canada làwọn wà. Kọjú, ó sọ everything, kò parọ́, ó sọ everything. Ẹ̀gbọ́n mi ṣe pè mí nìyẹn pé wo, má bínú jù, padà wálé, aṣábà mi sọ àwọn ọ̀rọ̀ ọmọ ìyá kan. Ó dẹ̀ sọ ohun tó ń bè mí náà lẹ́rù fún wọn pé, ah, ẹ̀gbọ́n, ẹ̀yin náà wo orúkọ báyìí, wo orúkọ báyìí, wo orúkọ báyìí. Ẹ̀gbọ́n mi wá jẹ́ kó yé mi pé ṣé ọkùnrin báyìí, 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 tá a lè sọ lórí afẹ́fẹ́. Pé ṣùgbọ́n pé iṣẹ́ yẹn náà dáa. Lẹ́yìn tó ṣàṣọ gbogbo ọ̀rọ̀ yẹn ṣá, ó ṣe ó wá pè mí. Lẹ́yìn tẹ́gbọ́n mi bá mi sọ̀rọ̀, mo wá sọ àwọn nǹkan pé mi ò, níjọ́ tí mo ti mọ̀ ẹ́, ọkùnrin mi ò mọ̀ mi. Gbogbo ẹbí mi dẹ̀ ti mọ̀ ń sìn wípé òun ṣe irú nǹkan báyìí. Tí n bá ká àìsàn pẹ́rẹ́, wọ́n máa gbé ẹ ni. Wọ́n máa gbé ẹ tẹ́ni tí àìsàn kan bá dé ara mi lásán, wọ́n máa gbé ẹ ni. Lẹ́yìn náà, mo ṣáà rí pé kódà bí wọ́n ti jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run yẹn mo lọ wo nínú ọkọ ẹni láàárọ̀ báyìí. Tó bá ti ṣe prayer, ó ṣáà ń ṣiṣẹ́ mọ́, ó ṣáà ń ṣàfihàn pé àbí pé àwọn tó padà sọ́dọ̀ Ọlọ́run àṣìṣe ni o. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Báyìí ṣá la ṣe fi ọ̀rọ̀ yẹn tí o, tá a tún gbé ìgbésí ayé wa lọ. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ká fi eléyìí ṣẹ̀kọ́. Ṣé rí ìtàn bó ṣe rọra kéré mọ́ yìí? Oríṣiríṣi ọkùnrin ló jẹ́ pé ohun tí wọ́n ń ṣe rèé. Ẹ̀yin náà ẹ dẹ̀ ro tìyàwó yín. Àìsàn míì tó jẹ́ pé tó bá dé ara ọkùnrin, ara ọkùnrin máa lè rí process. Tó bá dé ara obìnrin, oríṣiríṣi jàǹbá ló máa ṣe sínú ara obìnrin. Nítorí bí Ọlọ́run ṣe ṣe ìṣẹ̀dá obìnrin kọ́ ló ṣe ṣe ìṣẹ̀dá ọkùnrin. Ẹ dákun, ẹ má ṣe wá bó ṣe wù yín. Ẹ rántí wípé ẹ̀yin náà lábúrò obìnrin tẹ́ ẹ̀ dẹ̀ ní fẹ́ kí ọkùnrin kan àbọ̀kọ ẹ̀ kan kó kó àìsàn wá bá nílé. Ẹ rántí wípé ẹ bímọ obìnrin tẹ́ ẹ̀ sì ní fẹ́ kí ọkọ ẹ̀ kan kó kó àìsàn wá bá nílé. Àti rẹ́ni tó jẹ́ pé òun ló kó àìsàn wá bá ìyàwó ẹ̀ nílé. Ìyàwó ẹ̀ ló kọ́kọ́ kó àìsàn yẹn. Wà láyé, òun sì wà láyé o, tó sì ń rí àìsàn yẹn manage. Kí nìdí? Ìṣòro ara oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni tá à ń pè ní immune system. Immune system tẹlòmíì, ó lè bá nǹkan kan jà títí títí tẹ́ pé kò ní pa. Immune system ẹlòmíì dẹ̀ rèé, tó bá ti lè bá nǹkan kan jà bí ìṣẹ́jú mélòó báyìí, ó máa jọwọ́ nù ni, ó máa give up bí ọ̀rọ̀ àwọn olóyìnbó tó lè ṣe bẹ́ẹ̀ kó pa ẹni yẹn. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ̀mí ò láàárọ̀. Ẹ ṣé tẹ nífẹ̀ẹ́ wa, àánú nífẹ̀ẹ́.
Ẹ má wàá gbàgbé láti fi star máa ran abala yìí lọ́wọ́, kí ẹ sì máa subscribe sí abala yìí láti tì wá lẹ́yìn. A ó tún mú ìtàn alárinrin míì wá láìpẹ́. Ẹ ṣé.